Sókè kó wálẹ̀, ó yá, gbé sókè, gbé wálẹ̀. Yé azafu ah àrèkà olúwa ẹgbà olúwa ẹgbà ó yá fún wọn ní jọmọ́rò.
Má bínú. Olúbùnmi ṣúgà ṣúgà ẹ̀. Fi ì. Jésù Kristo lọ. Jésù Kristo lọ àwọn ẹ bá mi ṣàdúrà fún wọn. Ẹ bá mi náwó sí ọkọ ìyàwó, ẹ bá mi ṣàdúrà ẹ fún. Jésù Kristo lọ wa. Ó yẹ dìde sókè. Ẹ kó lórí ẹsẹ̀ dáadáa tí mo yẹ.
Má pa.
Láti lẹ́yìn àbá àti rẹ̀. IBM! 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 Ó yẹ kúrò lọ́nà. Ẹ̀yà kúrò lọ́nà. Ọmọ tó ń sọ. IBM ni wọ́n. Wọ́n fẹ́ jọba. Ẹ kúrò lọ́nà. Ọkọ ìyàwó bọ̀.
Ẹ̀dúkà yé bàyé karaba tó tẹ̀.
Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí tí àwọn alága òfin ní gbowó lọ́wọ́ wa, Olúwa gbé wọ̀ wọ́n. Olúwa gbé wọ̀ wọ́n. Ìwé mímọ́ ní pé ìwọ ló ní ọkọ̀ ọba àti ìjòyè lọ́wọ́. Olúwa, àti ẹ̀mí àwọn alága lé ọ lọ́wọ́, Olúwa gbà á. Kó máa gbowó lọ́wọ́ wa. Kó bá máa gbowó lọ́wọ́ wa, kó má pọ̀. Jésù Olúwa wa.
Ẹ̀yin akọrin. Happy Thursday. Látàárọ̀ tá a ti kọrin báyìí.
Ó lànà sórí Jẹ́ríkò.
Kò ní tí ìlànà yẹn báyìí. Kò lè tí ìwé
Agbára Ọlọ́run pọ̀. Agbára
Ẹ̀yin akọrin.
Ọkùnrin lọ́kùnrin. Tí a kò lè fowó rà.
Jésù Olúwa wa. Thank you so much. God bless you.
Èwo là ń wò?
IPM! Progress! IPM!
Progress!
IPM!
Progress! IPM! Progress! IPM! Progress! IPM! Progress! IPM! Progress!
This is Dara in Nigeria.